Barrister Àjàsá, àwọn èèyàn ń retí kí ni wọ́n fẹ́ gbọ́, especially gẹ́gẹ́ bí lọ́ọ̀yà fún Ògo Ìlọrin, tí Ògo Ìlọrin sì ní interest nínú case láti wípé ká má fi ọwọ́ ra tí ò yẹ ká fọwọ́ ra mọ́lẹ̀. Kí ni ẹni sọ fún àwọn èèyàn wa?
Wa assalamu alaikum warahmatullahi wabarakatuh. A kí gbogbo àwọn olólùfẹ́ wa. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, orúkọ mi ò yí padà. Orúkọ mi ni Barrister Abdulkadir Adémọ́lá Àjàsá, tí mo jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, the first day tí wọ́n arraign ní Abdulrahman àtàwọn tó kù ẹ̀, Ògo Ìlọrin àti president àti àwọn PR àtàwọn other members, wọ́n wà ní court on that day. Prior to that day, wọ́n ti already visit family àwọn Hafsat, tí wọ́n dẹ̀ ti kẹ́dùn pẹ̀lú wọn. So wọ́n dẹ̀ promise àwọn family yẹn pé àwọn máa ensure pé àwọn rí end of this case and àwọn máa ensure pé justice is done. So in fulfilling that, wọ́n ti ní káwa náà máa wá sí court láti wá dúró fún family Hafsat, léyìí tí a dẹ̀ wá ṣe ní àárọ̀ yìí. But gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ by law wípé this present court, ìyẹn magistrate court, ò ní jurisdiction as far as murder case is concerned. So that is why tí wọ́n fi transfer case yẹn lọ sí appropriate court tó ní jurisdiction, which is High Court. But today, nígbà tí wọ́n pe case yẹn, àwọn Ministry of Justice, àwọn náà ti already wá telling the court pé àwọn ti already prefer charge ní High Court against Ramon àtàwọn tó kù ẹ̀. So therefore, kóòtù yìí tó jẹ́ magistrate court yìí ò ní jurisdiction láti gbọ́ case yẹn whatsoever. The best for this court is to wait for the arraignment of Abdulrahman and other and his cohorts at the High Court, which I believe at the next adjourned date, ibẹ̀ náà ni wọ́n ti arraign wọn. Tó bá dẹ̀ ti lè arraign wọn bẹ̀ yẹn, wọ́n á wá sí kóòtù yìí láti wá terminate proceeding àti láti wá terminate case yẹn. So bí ó ṣe jẹ́ nìyẹn. So thank God wípé wọ́n ti prefer charge against wọn. So we will be waiting for the next adjourned date, the date for the arraignment of Rahman and others. So but thank God today, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó kù tí wọ́n arraign pẹ̀lú Rahman, wọ́n ti wà represented. They have a legal representation. But in law, if Rahman did not have a legal representation, there is no way we can move forward. So for those people yarning, agitating that nobody should stand for Rahman because he's a criminal, it's because they don't know what the law says about that. The law is very clear, especially Constitution of Nigeria, that every criminal or every accused person is entitled to be represented by a legal practitioner of his own choice. So therefore, ẹ jẹ́ kí in order to, it will help us to get the justice we deserve or the justice we are yearning for. If this Abdulrahman, ẹni tó pààyàn gangan yìí, tí ò bá ní representation ní kóòtù, a lè lọ anywhere, we move nowhere. So.
Kò túmọ̀ sí pé lọ́ọ̀yà tó dúró fún nísìnyí, a lè bú lọ́ọ̀yà wípé ó ṣe dúró fún.
Wọn ò lè bú lọ́ọ̀yà, òun ò tí ì ní lọ́ọ̀yà presently. Àwọn mẹ́rin tó kù ló ní lọ́ọ̀yà.
Tó jẹ́ kí n máa béèrè léyìí ni wípé àwọn kan sì tún sọ pé àwọn ń fẹ́ wo lórí burúkú lọ́ọ̀yà, wọ́n sọ oríṣiríṣi tí ó dúró fún un. So ó já sí wípé bí lọ́ọ̀yà ṣe dúró fún yẹn, ó normal lábẹ́ òfin.
Ó normal lábẹ́ òfin.
A sì lè bú lọ́ọ̀yà kó ṣe dúró fún yẹn bẹ́ẹ̀.
Wọn ò lè bú lọ́ọ̀yà because òfin sọ pé irú àwọn accused person ní right to a legal practitioner of his own choice. And in a matter like this tó jẹ́ capital offence, a murder case for that matter, tó bá yẹ pé justice táwa ń wá, táwọn tó ń pariwo yẹn náà ń wá, tí gbogbo wa náà ń sọ pé à ń wá, ó nídìí ká wá bá ṣe ṣagbátẹrù bí lọ́yọ̀ ó ṣe represent Ramon ní kóòtù ni. Tó bá yẹ pé justice yẹn a fẹ́ tètè rí on time, bí a bá tiẹ̀ kí ó ní representation, yóò jẹ́ kí justice yẹn kó wà delayed. Wọ́n dẹ̀ ní justice delay is a justice denied. So ẹ jẹ́ kí gbogbo aká parapọ̀ láti ensure pé wọ́n tètè wá lọ́ọ̀yà fún Abdulrahman so that justice tá a fẹ́ yẹn, a lè tètè rí ní.